Aláròye máa wí o.
Iwájú ilé ni wọ́n ti jí ọkùnrin kọ́sítọ́ọ̀mù yìí gbé lọ́sùn. Títí di àsìkò tí à ń kóròyìn yìí jọ, àwọn mọ̀lẹ́bí Ọ̀gbẹ́ni Emmanuel Owólabí tí àwọn agbébọn jí gbé nílùú Ọ̀rá nípínlẹ̀ Ọ̀sùn kò tí ì gbúròó nǹkan kan látọ̀dọ̀ àwọn agbébọn ọ̀hún. Èyí sì ti kó ọkàn wọn sínú ìpayà ńlá báyìí. Owólabí, òṣìṣẹ́-fẹ̀yìntì níléeṣẹ́ aṣọ́bodè orílẹ̀-èdè yìí, ni àwọn agbébọn jí gbé níwájú ilé rẹ̀ nírọ̀lẹ́ ọjọ́ Ajé Monde, ọjọ́ 15 oṣù kejìlá ọdún yìí. Aláròye gbọ́ wípé ọdún 2020 ni bàbá yìí fẹ̀yìntì níléeṣẹ́ aṣọ́bodè ilé wa, tó sì pinnu láti máa gbé nínú ìlú rẹ̀ Ọ̀rá tó wà ní ààlà ìpínlẹ̀ Ọ̀ṣun àti Kwara. Gẹ́gẹ́ bí ìyàwó ọkùnrin náà, Títílayọ̀ Owólabí, ṣe sọ, iwájú ilé rẹ̀ gan-an ni wọ́n ti jí i gbé ní nǹkan bíi aago 7 alẹ́ kù díẹ̀. Ó ní ṣáájú àsìkò yẹn ni ọkọ òun ti wáá bá òun ní ṣọ́ọ̀bù. Nígbà tí òun sì ń palẹ̀ ọjà mọ́ tán ni òun lọ sílé láti lọ́ọ́ dáná oúnjẹ alẹ́, nígbà tí ọkọ òun tún ṣeré lọ síbòmíràn. Obìnrin yìí ní bí òun ṣe dáná tán tí òun sì ń retí ọkọ òun lòún bẹ̀rẹ̀ sí í gbọ́ ìró ìbọn lákọlákọ níwájú ìta. Ó ní òun kọ́kọ́ rò wípé àwọn ọdẹ àdúgbò ni, ṣùgbọ́n nígbà tí ìró ìbọn yìí pọ̀ lòún bọ́ síta. Ó ní ariwo ọkọ òun lòún gbọ́, bí òun sì ṣe fẹ́ bọ́ síta ní ọ̀kan lára àwọn agbébọn ọ̀hún fò fẹ́ǹsì wọlé. Ó ní ọmọ kékeré làwọn agbébọn ọ̀hún, èdè Haúsá ni wọ́n sì ń sọ. Títílayọ̀ ní kíá lòun ti kúnlẹ̀ tí òun sì fi èdè Haúsá bẹ́ẹ̀, ṣùgbọ́n ìgbájú ìgbámú ló kó fún òun tó sì ń béèrè fún owó, tí ìró ìbọn kò sì dúró níwájú ìta. Ó ní lójijì lòún gbọ́ tí wọ́n ṣínà ọ̀kadà tí wọ́n fi gbé ọkọ òun, tí wọ́n sì mórí lé ọ̀nà inú igbó. Bẹ́ẹ̀ ni èyí tó wà nínú fẹ́ǹsì tún fò fẹ́ǹsì bọ́ síta tóun náà sá lọ. Ìwádìí láàrin ìlú náà fìdí rẹ̀ múlẹ̀ wípé lásìkò tí àwọn agbébọn yìí gbé Owólabí lọ sínú igbó, wọ́n pàdé ọkùnrin olóyè kan tí wọ́n ń porúkọ rẹ̀ ní Dennis, wọ́n sì yìnbọn pa á. Nínú ọ̀rọ̀ rẹ̀, ọ̀kan lára àwọn mọ̀lẹ́bí Owólabí tí wọ́n jí gbé sọ wípé àwọn agbébọn yìí kò tí ì sọ nǹkan kan tàbí pé fóònù ẹnikẹ́ni láti béèrè owó ìtúsílẹ̀. Gbogbo àwọn èèyàn ìlú náà ni wọ́n sì ń rawọ́ ẹ̀bẹ̀ síjọba ìpínlẹ̀ Ọ̀ṣun láti kóná mọ́ ọ̀rọ̀ ètò ààbò lágbègbè náà, nítorí inú àìbalẹ̀ àyà ni wọ́n ń gbé báyìí. Alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá Ọ̀ṣun, Abiodun Ọ̀jẹ̀lábí, náà fìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀. Ó ní iṣẹ́ ń lọ lọ́wọ́ láti rí bàbá náà gbà sílẹ̀ lọ́wọ́ àwọn agbébọn tí wọ́n jí gbé lọ. Florence Babasola ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Aláròye Online TV.